Olúgbòhùn. Àwọn èèyàn tí wọ́n fẹ́ dà láṣẹ, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tí wọ́n fẹ́ ṣàdúrà kó ṣẹ, orí ọkà orí èrè náà ń lò pẹ̀lú olúgbòhùn náà sì fi ń gbáyé. Tẹ́ bá fẹ́ dà láṣẹ, tẹ́ sì fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tẹ́ tún fẹ́ ṣàdúrà kó ṣẹ, súnà tànàbí ni ẹ lò, àwọn ọ̀nà tànàbí là ní ẹ mórílé. Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ. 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 Kò má sí ewé, kò má sí egbò, kò má sáwúre, kò sí gbèkúde, kò má sí ọgbọ́n, kò má sábùyẹ nípa kádàrá tọ́lọ́run ṣètò lórí aráyé ọmọ àdámà. La ilaha illallahu. Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ. La ilaha illallahu. Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ. Mi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní gbẹ̀rẹ̀ sínsìn ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àrìmọ́lẹ̀ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àsùkọ́lẹ́ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní yíyẹsẹ̀ wòṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àní òkà tájà ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní òkà kùsànrin ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Orí ṣebele lẹ́nu ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ètò ń kọ́ stop o. Ó ti stop o. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala tó tún ṣe wa kù lórí dáadáa. Eléyìí tá a mọ̀ sí al-Islam. Atọ́rọ àlékún kí ọlá àti gẹ̀rẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tí Allah subhanahu wa ta'ala tó ṣe láwòkọ́ṣe dáadáa fún ẹnìkọ̀ọ̀kan wa. Àbí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún ìkẹ́ àti gẹ̀rẹ̀ fún wa síwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Ẹ jọ̀ọ́, fún àwọn tá a bá ti wà ní orí prógrámù yìí, ǹjẹ́ máìkì yìí, ǹjẹ́ ó ń sọ̀rọ̀ dáadáa? Torí mo ti lò ó ti pẹ́, n sì jẹ́ èmi náà ti ẹ̀ gbọ́ níbí báyìí, mi ì dẹ̀ lò ó fún prógrámù tí mo ṣe ní bí ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ó dà pé ó wà okay. Naam. Àbí Allah subhanahu wa ta'ala, mọ́tà ti fẹ́ ṣe program, you have become ọ̀rọ̀ bọ̀ làwọn yóò sàmọ̀ ẹ sàmọ̀ ṣe dùà fún mi tí ẹ sàmọ̀ ṣàdúrà fún mi, kọ́lọ̀ ní jẹ́ ń jò. Àbí Ọlọ́run kó dúró ti ẹnìkọ̀ọ̀kan wa. Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ ká mọ̀ wípé gbogbo ọmọ ìjọ wọn pátá náà ni wọ́n wọ àlìjánnà. Àyàfi ẹni tó bá kọ̀, tó bá sọ pé òun ò wọ̀. Àwọn sàhábà wọ́n béèrè torí wípé ọ̀rọ̀ tó yà wọ́n lẹ́nu ni wípé ya Rasulallah, wa man ya'ba, ìrúnsí Ọlọ́run, ta ni yóò wá sọ wípé òun ò ní wọ àlìjánnà? Ànábì dẹ̀ fún wọn lésì, ó ní man ata'ani dakhala àlìjánnà wa man asani faqad aba. Ẹni tó bá tẹ̀lé mi, tó jẹ́ wípé máa ṣe ó ń ṣe, má ṣe ó jìnnà sí, Irú ẹni náà ni yóò wà àlùjánnà. Wa man asani faqad aba, ṣùgbọ́n ẹni tó bá yapa mi, irú ẹni yẹn òun lẹni tó kọ̀, irú ẹni náà lẹni tó gbẹ́rù gbọ́nrí. Àwọn tá a bá ti ń join program yìí, ẹ jẹ́ ká bá wa tẹ like, love and share. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, ìkan nínú àwọn àfáà wa kan tí wọ́n ń sọ̀rọ̀ níjẹta, wọ́n ní àwọn tí wọ́n máa ń bú wa pé ẹ á máa ṣe like, love and share, like, love and share, gbogbo wọn náà ná ti ní page. Mo kàn rẹ́rìn-ín jọ́ yẹn ni, kọ́lọ́run kó ṣàánú. A máa ń sọ wípé ìdí tá a fi máa ń sọ báyìí ni wípé tẹ́lòmíì náà bá gbọ́ nǹkan tá a sọ, àwa náà ó gba ládá. Torí pé a fẹ́ ṣe àwọn èèyàn láǹfààní ni. Ẹni tó share rẹ̀ náà, òun náà ó gba ládá. Téèyàn bá like nǹkan tẹ́nìkan ń ṣe, ẹni tó jẹ́ ọ̀rẹ́ ẹni yẹn àbẹ́ ẹni tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tán jọ wà lórí, bóyá tán jọ wà, tán jọ jẹ́ ọ̀rẹ́ lórí Facebook, Facebook ó sọ fún wípé ọ̀rẹ́ rẹ̀ yìí ó like post báyìí. Ohun tá a fi máa ń sọ nìyẹn, kó lè bá kárí. Kì í ṣe pé bóyá like àbí nǹkan kan, bóyá yóò wá, bóyá bọ́n ṣe like ẹ̀ tó, ó láṣẹ wá gba owó tó. Kì í ṣe pé láṣẹ gbowó tó gan, àwùlẹ̀ gbowó ńbẹ̀ rárá. Mo dẹ̀ máa ń sọ, ẹni tó bá ń gbowó lórí Facebook kò kí ń ṣe haram. Yes, àsìkò rẹ̀ ló fílẹ̀ àti gbogbo ẹ̀ láti fi sọ̀rọ̀ ńbẹ̀ pé ṣe haram. So ṣùgbọ́n èmi o, lánàbà wíyà o, kọ́lọ́run kó ṣàánú wa. Ṣùgbọ́n kì í ṣe haram o. Kọ́lọ́run kó dúró tì wá. Ìjọ́ kan lẹnìkan sọ fún mi, ó ní, "À, ẹ̀yin tó jẹ́ pé post kan báyìí owó kan ni." Mo wá ní, "À, àtijọ́ tí n wá ṣe program ńkọ́ báyìí, ṣébi wá ní ti fẹ́ pa ojú mi fọ́ báyìí?" Ó ní a gbowó ńbẹ̀, a kàn ń ṣe tọ̀dọ̀ tiwa ni. Kọ́lọ́run kó ṣàánú wa. Náà ẹ rí, tá bá wo title tí mo kọ sójú kíní wa, ẹ jẹ́ kémi náà kà á níbí. Mo ní àlàyé lórí ọ̀rọ̀ bàbá wa Lágbèni nípa láwàní fún Mùsùlùmí. Wọ́n wá rọra sọ pé Zumratul Mu'minin, ó ní tó jẹ́ kí n fi sí báyẹn. Wọ́n ní ìyàtọ̀ láàrin ọ̀rọ̀ bàbá wa Lágbèni àti Mudirul Markaz. Ibẹ̀ yẹn ní kẹ́ ẹ jẹ́ kí n ti bẹ̀rẹ̀. Fídíò táwọn bàbá wa Lágbèni tán ṣe nípa láwàní, màá play rẹ̀. Ó dà pé ibi tí mo download ẹ̀ sí ní fóònù tí mo fi ń ṣe program yìí fá. Jẹ́ n wá link ẹni tó send ẹ̀ sí mi lọ. Ah, ibi ló wà, ibi ló wà, ibi tó wà ní, ibi tó wà ní. Mo ti rí ibi tó wà. Ibi fóònù yìí ni. So, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi ọ̀dọ̀ Mudirul Markaz, àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣàlékún àlàáfíà àtẹ̀mí gígùn fún wọn. Kọ́lọ́run wá jọ̀ọ́, àtàwa àtàwọn àti àwa àtàwọn náà, kọ́lọ́run kó jẹ́ ká tán sórí ìyọ́nú Ọlọ́run rẹ̀, ìyọ́nú rẹ̀. Kí sì ni ìyọ́nú Ọlọ́run? Òun náà ni Ọlọ́run wí àti Ànábì wí. Kọ́lọ́run kó jẹ́ ká jọ tán sí, kó jẹ́ ká jọ tán sórí ẹ̀. Ẹnìkan post fídíò àwọn bàbá wa Lágbèni yìí, fídíò yìí, mo sọ pé àti ibẹ̀ lèmi ti fẹ́ gbé ń tèmi. Fídíò yìí, òun bá wa ṣàlàyé lórí ẹ̀. Ìkan nínú àwọn ọmọ ìyá wa náà ni ló ń tàn. Kọ́lọ́run kó bá wa ṣe dáadáa fún wọn.
Láwàní ìsára ẹ̀sìn. Láwàní ṣe kí ni?
Eléyìí. Ó dà pé n tán fi wá ṣe kinní yẹn ni wípé, ní ọmọ ìyá wa yẹn wípé ṣèbí nǹkan tí Mudirul Markaz tí wọ́n ń sọ òun náà lélẹ̀ pé Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Mudirul Markaz. So ìgbà tí mo wá lọ wo fídíò yẹn, torí ẹni tó send ẹ̀ sí mi sọ pé, ah, sọ̀rọ̀ yìí ṣé nǹkan kan náà ni àbí àṣìgbọ́? Wọn ní ah, mo wá lọ wò ó. Táwọn èèyàn comment nípa tí Mudirul Markaz sọ náà, gbogbo wọn ó padà mọ́ sọ later. Ṣèbí bàbá Lágbèni yìí, ìgbà tí Mudiru fi ń sọ̀rọ̀ tó ń sọ yìí, Mudiru, wọ́n ń tako Mudiru ní kinní kan nǹkan nǹkan. So mo wá rí wípé ẹni tó post kinní yẹn lè mọ̀ mọ̀, ṣùgbọ́n ó dáa ká ṣàlàyé. Torí irú ọ̀rọ̀ bá alákọ̀ọ́kọ́, ìṣàbòsí sí àwọn bàbá wa Lágbèni, bàbá wa Lágbèni mi máa ń pè wọ́n. So torí bàbá mi ni wọ́n. So ìṣàbòsí sí wọn òun ló máa jẹ́, torí pé n tí wọn ò sọ òun lèèyàn sọ wípé wọ́n sọ yẹn. So ẹ sì ó dáa, ẹ má jẹ́ ó jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ la fẹ́ fi support ọ̀rọ̀ ẹni tó jẹ́ àáfàá wa àbí ẹni tó jẹ́ olólùfẹ́ wa. Torí pé a fẹ́ káyé oríire pé ṣebí n tán ń sọ ńgbà kan tẹ́ ń takò wọn, òun lẹ́yìn náà ti ń sọ lónìí yìí. Ẹ bá wa share program torí t'Ọlọ́run, like, love and share. Mo rò pé ó yé. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí bàbá wa Lágbèni ń sọ níbí báyìí, ọ̀rọ̀ láwàní ni. Ọ̀rọ̀ tán tako Mudirul Markaz lé lórí, ọ̀rọ̀ hijabu ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ méjèèjì.
Ṣùgbọ́n ká fẹ́ káyé rí rí wípé kódà ọ̀rọ̀ tí bàbá Alágbe ní tako Mùdírù lórí sí ń jò ní o, wọ́n ti kó jẹ lónìí, ní tó fẹ́ jọ nìyẹn. Mo rò pé ó ti yé. Mudirul Markaz, àwọn ti sọ̀rọ̀ tiwọn, kọ́lọ́kọ́ àṣàlẹ̀ kan láfẹ́ fún wọ́n ti sọ̀rọ̀ tiwọn. Bàbá wa Alágbé ní àwọn náà ti sọ tiwọn, wọ́n dẹ̀ ṣe rọ́dù fún wọn wípé ah, n tẹ́ sọ yìí kò rí bẹ́ẹ̀ o. Wọ́n dẹ̀ sọ tiwọn, wọ́n kálukú jọ sọ tiẹ̀. Ṣùgbọ́n n tí bàbá wa Alágbé ní wọ́n ń sọ lónìí, ká fẹ́ káyé rí rí wípé kó lè bàa jẹ́ kinní fún Mudirul Markaz wípé n tí Mudirul Markaz sọ gan, gbogbo wọn náà padà gbà. Ṣe bẹ́ẹ̀ rí wípé ṣe mọ́ gbọ́ o, ṣe bẹ́ẹ̀ rí wípé n tí Mudiru ń sọ lọ́jọ́ sí tán ń takò wọ́n lórí ẹ̀, òun làwọn náà ti ń sọ lónìí láti fi wá kinní fún wípé ah ah, Mudirul Markaz, ah ah, gbogbo tẹ́ ẹ sọ náà gbogbo wọn ń padà bọ̀ wá sórí ẹ̀. Rárá, n tí bàbá wa Alágbe ní sọ ń bí báyìí, òun kọ́ ni ọ̀rọ̀ tí wọ́n tako Mudirul Markaz lé lórí. Mo rò pé Mudirul Markaz lè sọ̀rọ̀ tí wọn káwọn èèyàn náà ṣe rọ́dù, àwọn náà mọ̀ sọ bẹ́ẹ̀ pé àwọn èèyàn lè ṣe rọ́dù fáwọn, ṣùgbọ́n ẹ lọ ẹ̀kọ́. So mo rò pé ọ̀rọ̀ mi yé. Ní tí wọ́n ń sọ ń sìn òun náà ni wípé Mudirul Markaz, ọ̀rọ̀ hijabu òun ni wọ́n ń sọ tí bàbá Alágbe ní ń takò wọ́n lé lórí. Ṣùgbọ́n ọ̀rọ̀ eléyìí, ọ̀rọ̀ láwàní ni, kìí ṣe nǹkan kan náà. Ìwà fẹ́ mọ sẹ́ẹ̀lì ẹ̀ fáyé wípé ṣe bẹ́ẹ̀ rí wípé wọ́n ti padà sórí nǹkan tí Mudirul Markaz sọ, ìṣàbòsí ni ó máa jẹ́ báyẹn fún bàbá Alágbe ni. Táwa náà sì mọ̀, torí kò sẹ́ni kankan tó ti kù nú gbogbo wa, wípé n tí bàbá Alágbe ní kọ́lọ̀ kọ́ bá wa ṣàlékún ẹ̀mí gígùn fún wọn, nǹkan tí wọ́n ń tako Mudirul Markaz lé lórí o, òun lọ̀rọ̀ hijabu, kìí ṣe ọ̀rọ̀ láwàní. Ìwà máa gbé fáwọn èèyàn báwọn láti lè fi sọ wípé àà, Mudirul Markaz, n tó bá sọ náà ni gbogbo yín ó padà sọ létà. Ìṣàbòsí fún bàbá Alágbe ni. Kí wá sí ìṣàbòsí fún wọn nìkan, ìfidà in táwọn èèyàn tí wọ́n mọ̀ nípa wọn, ìfidàrú ni. Bẹ́ẹ̀ ni, ìfidàrú ni. So irú àwọn ìwà báyìí sì rè kò bójúmu tó fún kíni o, fún mùsùlùmí òdodo. Mo rò pé ó yé. N tán jọ ń ta, n tí bàbá Alágbe ní tako Mudiru lé lórí, wọn kò jẹ, wọ́n sì wà lórí ẹ̀ nípa hijab. Ṣùgbọ́n ọ̀rọ̀ láwàní yìí ó, òun kọ́ ni Mudirul Markaz ń sọ. Mudiru wa lè sọ̀rọ̀ láwàní náà nígbà yẹn tí bàbá Alágbe ni bí wọ́n ṣe ń sọ lónìí yìí, ṣùgbọ́n bàbá Alágbe ni ò takò wọ́n lórí láwàní rí. Mi ò bóyá àwọn èèyàn gẹ́ẹ̀tì ọ̀rọ̀ tí mò ń ṣàlàyé òun, ẹ sì gẹ́ẹ̀tì tí mo fẹ́ fàyọ ń bẹ̀. Torí pé kíní ó lè kéré bá wọn, ṣùgbọ́n burú, ọ̀rọ̀ nǹkan tó burú ni láti sẹ́ẹ̀lì fàyè wípé kódà bàbá Alágbe ni o, nǹkan sọ ń gbà tán tako Mudiru lé lórí o, wọ́n ti kó jẹ lónìí, àwọn náà ti ń sọ nǹkan tí Mudirul Markaz ń sọ. Kálukú ló lè sọ̀rọ̀ tiẹ̀. Mo rò pé Mudiru ní right àti sọ tiwọn, Alágbe ní right, but ká mọ́ torí pé a fẹ́ káyé orí rí wípé kódà wọ́n ti ń padà síbi nǹkan tí Mudiru sọ. Rárá, bàbá Alágbe ni ò padà kúrò lórí ọ̀rọ̀ wọn. Tó wáyé pé Mudirul Markaz náà wá sọ irú tí bàbá Alágbe ní ń sọ lónìí ń pọ̀ ọ̀rọ̀ láwàní, ìgbà tá à ti rí wípé bàbá takò wọ́n rí lórí ọ̀rọ̀ láwàní, a lè sọ wípé wọ́n ti padà síbi nǹkan tí Mudirul Markaz padà sí. Débi-débi mi ò sẹ́ gbọ́rọ̀ láwàní lẹ́nu Mudirul Markaz rí. Kọ́lọ́n kó bá wa ṣàlékún àlàáfíà àtẹ̀mí gígùn fún wọn, àtàwọn àti wọn, kọ́lọ́n kó jẹ́ ká tán sí orí ìyọ́nú rẹ̀. So mi ń rò wípé bóyá ọ̀rọ̀ yẹn kò ní lọ pẹ̀lú ra wọn. Ìyẹn nǹkan nídìí àti clear ibi ibẹ̀ yẹn. Ẹ̀gẹ́ ti ní sọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà làwọn èèyàn máa ń sọ. Tẹ́lómi bá ti sọ̀rọ̀ mi, ẹ̀ kàn rí wọ́n kàn gbé wọ́n mọ̀ ní ṣèbí bá ti Mudiru ń sọ ẹ̀ ń tako Mudirul Markaz, whereas ó lè má jẹ́ nǹkan. Even tó bá jẹ́ pé n tí Mudiru ń sọ ń gbà yẹn ni òun lẹni yẹn náà bá sọ, kìí ṣe wípé bóyá burú wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ẹ̀sìn ló ṣe wípé wọ́n lè máa sọ nǹkan kan lónìí out of sincerity tí wọ́n ní, kí wọ́n wá rí nǹkan míì lọ́la, kí wọ́n dẹ̀ padà kún bí nǹkan tán wà yẹn. Ìyẹn ò kí ń ṣe aibu fẹ́ni tó bá jó mímọ̀ tó dẹ̀ ní àníyàn tó dáa. Mo rò pé ó yé. Tó dẹ̀ ṣe kí ni o, Tó dẹ̀ ní àníyàn eléyìí tó dáa. So ẹ wá jẹ́ ká bọ́ síbi ọ̀rọ̀ tí bàbá Alágbéni tí wọ́n sọ gangan, tó ṣe pé òun gangan la fẹ́ address gbọ́n mo kàn ní ìdá tí sọ bíbẹ̀ yẹn. Àwọn bàbá Alágbéni, ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí wọ́n sọ. Mo rí àfáà kan, àfáà yẹn àfáà Sùmùrà ni, la ilaha illallah. Àfáà yẹn try, wọ́n ṣe alọ́lápá. Àfáà yẹn dẹ̀ lo nǹkan tí wọ́n ń pè ní ẹ̀kọ́, kọ́lọ̀ kó ṣàánú gbogbo wa. Wọ́n lo nǹkan tí wọ́n ń pè lẹ́kọ̀ọ́ nígbà tó fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí àwọn bàbá wa Alágbéni tí wọ́n sọ. Wọ́n gbìyànjú gan-an láti rọra manage ọ̀rọ̀ yẹn. Ẹgẹ́ tí ní ẹ já gbọ́dọ̀ táwọn bàbá Alágbéni tí wọ́n sọ. Ooo, fóònù lè ti bẹ̀rẹ̀ kó máa paná paná paná. Mo ń bọ̀ ná. Jẹ́ kí n send fídíò yẹn sórí ibòmíì. Láwàní ìsàrẹ̀ ẹ̀sìn. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. Mo fẹ́ ká gbọ́rọ̀ yẹn. Ọ̀rọ̀ wọn yẹn lásán, tá a bá ti gbọ́, ó ti tó fún nǹkan tí wọ́n á fẹ́. Ọ̀rọ̀ yìí ò tiẹ̀ sọ̀rọ̀ kan tó sì tó bá. Jẹ́ ká má bínú o.
Láwàní ṣe kí ni? Òun sáré ẹ̀sìn. O ò lè rí mi kankan pé tabawẹ́ láwàní, tabawá kírun, ládàá rẹ̀ pọ̀ jẹ́ tí òun láàrin lọ. Àdìsí ẹni mòdù ni. Mòdù, àdìsí ọkẹ́ náà kankan. Àdìsí mòdù. Sọ, bàbá sọ fẹ́ ni pé bàbá àbúrò àníbàrà yìí mọ̀ wùlà. Wọ́n ní kí láàrin ó tóbi. Kẹ́lẹ́ bá àfáà ní. Wọ́n lẹ̀ ṣe é mú nǹkan jẹ́ tòótọ́. Lábẹ́ dẹ́rù àwọn èèyàn. Tọ́ba yọ jù náà. Tí wọ́n ń wo ta ló tóbi jù nínú wọn tó wúlò àdájá àdówó.
Ẹ jẹ́ á kọ́kọ́ dúró níbẹ̀ yẹn. Wọ́n ní láwàní kì í ṣe ara ẹ̀sìn. Ẹ rí pọ̀rọ̀ wọn yìí clear. Wọ́n sọ wípé ẹ mọ́ wé láwàní. Ẹ jẹ́ á kọ́kọ́ get ibẹ̀ yẹn clear. Ẹ mọ̀ pé ìgbà míì wà, àwọn èèyàn kàn mú nǹkan out of kíni o, out of béèyàn bá ṣe sọ láti fi create a problem. Bàbá Alágbéni tẹ́ kọ́kọ́ ń wò yìí ná, o ò lè rí wọn kí wọ́n ó jáde wípé wọ́n ń lọ sí bóyá bí ìnáwó nǹkan kan, wọ́n pè wọ́n ní wáàsí, kí wọ́n wá mọ́ ṣe kíni o, kí wọ́n mọ́ wé láwàní. Mo rò pó yé. Tí wọ́n bá tán bá wà nílé àbọ́n bá wà lára ń di ibi tán ń gbé, ẹ̀ẹ̀kan mo rí wọn ń ta tẹ́ pé wọ́n lo láwàní rí. Ó sì ti pẹ́. Ah, ìyẹn ti pẹ́ o. Bí mo tiẹ̀ ti rí wọn ná. Mo rí wọn ní wọ́n ń pe ibìkan ní, wọ́n ń pe ibẹ̀ yẹn ní kí ló kọ hospital tó wà láwọ̀tán sìn náà o, Aliamin. Kì wá sọ hospital yẹn ò tíì sí. Àwọn tó bá mi tí mò ń sọ yóò ti mọ̀ pé tí mò ń sọ ti pẹ́ gan wà. Hospital yẹn ò tíì sí láwọ̀tán nígbà yẹn. Hospital yẹn wà ní ọ̀nà ọjà Apẹtẹ lórí gádà, téèyàn bá ti kọjá kéré báyìí, òun ló wà. So wọ́n wá wá sí ọ̀nà, wọ́n wá sí hospital yẹn, wọ́n wọ jàlámíà lọ́dún yẹn lọ. Ó ti pẹ́ gan o, ó ti pẹ́ o. Wọ́n wá wọ, wọ́n wá sí ibẹ̀ lọ́dún yẹn, wọ́n wọ jàlámíà, wọ́n dẹ̀ rọra dé fìlà sí. So pé mi rí wọn ń ta tán wà wí láwàní o, ibi tí mo ti rí wọn rí nù yẹn, number one. Wọ́n bá tún wá ní wé láwàní yóò jẹ́ tán bá wà nínú ilé kíó pẹ̀lú àwọn ọmọ ilé kíó. Bàbá Alágbéni rè báyìí ní ìsìn báyìí, láwàní lórí wọn. This video is 3 days ago. Ìyẹn ni wípé kìí ṣe pé wọ́n ń tako kí ni o, láwàní, láti máa wé láwàní. Gẹ́gẹ́ bí àfá ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n fẹ́ ṣàlàyé. Àwọn tó mọ́ wà lẹ́gbẹ̀ẹ́ wọn gan, ọmọ wé orin sórí láwàní gbogbo wọn wé yìí. Àti bàbá Alágbéni ni o, àtàfà sheikh tán ṣe lecture ni o, gbogbo wọn pátá ó ṣe kí ni o, ó rí láwàní lórí wọn. Ìyẹn ni pé kìí ṣe pé ń tako máa wé láwàní, wọ́n ń tako in táwọn èèyàn so pọ̀ mọ́ láwàní. Ìyẹn gángan dẹlẹ́sìn. Mo rò pé ó ti yé. Ìyẹn ni kí ni o, mo sọ pé àáfàá Zùmùrà tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀ lórí nǹkan tí bàbá Alágbéni tí wọ́n sọ, mo sọ pé wọ́n gbìyànjú láti manage situation yẹn, torí àwọn náà mọ̀ pé nǹkan tí bàbá ń sọ, nǹkan tó correct ni. Kì í dẹ̀ ṣe pé bàbá ń sọ láti fi tako kí ni o, Zumratul Muminin. Rárá o, àbúrò náà sì fi ta àwọn náà ń wé láwàní. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé sẹ́rẹ́ tó bá já àfa àgbà, ẹ tó bá já àfa àgbà láwùjọ tí ní ìsìn ẹ̀gbọ́n wọn sọ pé hadith kan wà, kí ni ó yẹ kí n ṣàlàyé jù báyìí bọ̀, mi ìfẹ́ fẹ́ lójú ó dẹ̀ nídìí. Wọ́n sọ wípé hadith kan wà wípé ẹni tó bá wí láwàní o, tó bá kírun, yóò ní iye láàdá báyìí. Mo rò bóyé yóò ní iye láàdá báyìí, wípé hadith yẹn o, hadith àgbélẹ̀rọ ni. Torí pé sórí gbogbo ìgbà tó bá lọ ń fún nǹkan tí ò ní láàdá ní láàdá nínú ẹ̀sìn, o ti ṣe tí ò dánú ẹ̀sìn báwọn. Ìtàn pé ládàá lé ojú bá ń lọ. Nǹkan tí ò ní láàdá, o wá so láàdá mọ́ wípé tó bá ṣe kinní yìí o, ó gba láàdá ń bẹ̀. Ìwọ sì kọ́ ló ń pín láàdá. Àtọlọ́run o, Ọlọ́run o tó sì ránà bí ìṣe, Ọlọ́run sọ fún wa pé ládàá ń bẹ ń bẹ, ànàbí ò sọ pé ládàá ń bẹ ń bẹ, ìwọ wá sọ wípé ládàá ń bẹ ń bẹ. Ń táwọn ń clear nìyẹn. Kò síbi tó ń sọ wípé mọ̀ wè láwàní, ọ̀rọ̀ yẹn clear. Ìtàn ń sọ ni wípé láwàní tó ń wé yìí o, mọ́ so ládàá mọ́. Bọ̀ mú bọ̀ ń bí ọ̀rọ̀ ládàá yẹn náà, bọ̀ ń fẹ́ kí nǹkan kan clear. Mọ́ so ládàá mọ́ wípé ládàá wà ń bẹ. Lẹ́ẹ̀fi rí wípé tó bá lọ sí Ìbàdàn, àwa mọ ní táwọn bàbá alágbe ní sọ yẹn. Àwọn kan wà tó ṣe pé tó ò bá ìwé láwàní nìbàdàn, wọ́n mọ rí ọ bí ẹni tó ṣe wípé ẹ̀sìn eléyìí ò pé, ó sì ń pèrè láàfà òwe láwàní. Irú nǹkan táwọn ń gbìyànjú àti ṣàlàyé nu gẹ́gẹ́ bí àáfà àwùjọ wípé wá ń bí ìní ó mọ̀wé láwàní, ṣùgbọ́n mọ́ so ládàá. Ọ̀sẹ̀ ìpáwọn ibì kan wà nìbàdàn, tó bá fẹ́ kírun, ó wá fẹ́ wà sáfúwájú, òwà dé fìlà, wàhálà ni. Ìmọ̀ bóyá mọ́sálásí yẹn sì wà mọ́, wọ́n mọ́ kó fìlà sáwọn mọ́sálásí kan. Ó sì fẹ́ kírun tó ní dé fìlà, kẹ́nìkan wá ní fìlà yìí o, kèé ṣe ara ẹ̀sìn wa, níbi pé kí ni o, pé tí n bá dé o, màá gba láàdá. Nítorí sọ lásán nìyẹn. Mo rò bóyé tẹ́yìn náà bá stọ́dí àwọn míì ní Ìbàdàn, ẹ̀rí pé mò ń tẹnu mọ́ Ìbàdàn, Ìbàdàn mo mọ̀, ìmọ̀ lọ́rin, ìmọ̀ lọ́rin. Wọ́n mú láwàní ní n tó ṣe wípé kódà ó pàtàkì ju nǹkan míì lọ nínú ẹ̀sìn ni mo ṣe mú láwàní. Kódà ó lè mọ́ ní fìlà. Ẹ jẹ́ n fún lápẹẹrẹ kan kó lè bá yé. Ní bíi ẹ̀rí pé mo sábà mọ́ sọ̀rọ̀, mo sábà mọ́ dákọ̀ táìmù, ó ti mímí lára ni o. Ní bíi 2010 11, 2010 11, mo wà pẹ̀lẹ́ nìkan, Zùmùrà ni wọ́n. Wọn èdè wọn ìwé láwàní jáde tá máa ń jáde lọ, àáfàá ni wọn. Wọn èé lo láwàní, wọn èé lo gbogbo àwọn nǹkan yẹn jáde. Nọ́ọ̀nà fọmọ wọn tó mọ lo láwàní àkúròsì kan. So ṣùgbọ́n tá bá fẹ́ lọ sílé àwọn àáfàá wọn, wọn ó wà láwàní lọ, torí wípé àwọn àáfàá wọn ti jẹ́ kán rí wípé a ò gbọ́dọ̀ mọ̀wé láwàní. Nítorí sọ nìyẹn ìwé kí ni yéé ṣe lẹ́vù lóòótọ́. Símbọ̀ nínú símbọ̀ ẹ̀sìn láwàní wà, àlè yọ kúrò. Confirm sọ fún ọ. Àjàjà láwọn agbègbè ibì kan, gbogbo ayé gan generally, tó bá ti lè wé láwàní, wọn ó ti mọ̀ pé ah, mùsùlùmí lẹni yìí. Yes, tá a sì ní parọ́, tá a ní sábòsí, wọ́n wé láwàní dáadáa láyé ànábì, wọ́n wé láwàní dáadáa láyé àwọn tàbíùn, láyé àwọn tábìrù tàbíìn, láyé àwọn àtibáwù tàbíìn, wọ́n wé láwàní dáadáa láyé àwọn sálàf, àwọn àfọ àwọn wé láwàní dáadáa. Imam Málíkì wọ́n wé láwàní, gbogbo àwọn ìmáàmù wọn mọ́ wé láwàní, kọ̀nfàmù ni wọ́n mọ́ wé láwàní. Yes, àwọn àfá ẹ̀sìn wọ́n mọ́ wé láwàní. Ẹni tí ó bá wá wé nǹkan bó ni wọ́n tó ń wé ò ṣe ní rí ní wípé ah, eléyìí ẹ̀sìn rẹ̀ pé kò wé láwàní. Ní táwọn ń gbìyànjú àti clear nìyẹn. Àwọn alágbéní tẹ̀mí mọ́ o, bó bá rí wọn lọ́la, ó bá láwàní lórí wọn. Mo rò bóyé àwọn àfá ẹ̀sìn o, wọ́n mọ́ wé láwàní. Ṣùgbọ́n sọ́rí nǹkan kan ni báwọn àfá ẹ̀sìn ṣe wá mọ́ wé láwàní tóun. Mo rò pé báwọn àfá ẹ̀sìn ṣe mọ́ wé láwàní tóun, tó bá jẹ́ ọmọ Saudi ńsìn báyìí, tó bá ń gbé Saudi, tó bá ń wé láwàní, ní tí wọ́n ń sìn ó máa yàtọ̀ sí nǹkan tí wọ́n gbajúmọ̀ mọ́ níbí báyìí. Ìlú tó bá ti wá wà, tó bá jẹ́ wípé bọ́n ṣe ń múra ni tí ó sì takò ẹ̀sìn o, ìwọ náà gbìyànjú kó o máa múra bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tá à ń sọ ni pé mọ́ sọ kínní yìí dọ̀ranyàn fáwọn èèyàn. Tá à ń sọ nìyẹn. Ẹ wá já sọ̀rọ̀ nípa wípé ẹnì kan sọ̀rọ̀ Imam Ali, Imam Abu Hanifa. Bẹ́ẹ̀ ni pàtẹ́ bá ń wí láwàní nǹkan kan yóò jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ wá wo nǹkan nísìn. Ọ̀rọ̀ tí Imam Abu Hanifa ń sọ yìí pé kò ní jẹ́ káwọn èèyàn ó fojú kéré ìwọ tó jó mímọ̀. Ọmọ kékeré tó ń wá ń wí láwàní nǹkan, òun ń ṣe ọ̀ṣọ́ ẹ̀sìn ni, kó kèé wulẹ̀ sáfà. Ṣùgbọ́n ẹ lọ study dáadáa. Èmi ń sọ̀rọ̀ Ìbàdàn, mi ò mọ bòmíì o. Nígbà tẹ́mi fi súnmọ́ àwọn kan o, ah, táwa ní èsè nǹkan tó mọ̀ fọ́ kékeré mù. Ọmọ mi ò jẹ ìyáláyà yà wípé òwe láwàní. Yes, ó sì lè mọ ṣe nǹkan míì inú ẹ̀sìn tó ṣe pé òun gan ànábì dì. Ẹ mọ̀ pé ànábì òdìdí sọ báyìí pé mọ̀ wé láwà, ànábì ò sọ bẹ́ẹ̀ o. Ìtànàbì dìídì sọ gan, ó lè mọ̀ fọwọ́ tí ò ọwọ́ yẹpẹrẹ, ó lè mọ̀ fi mú un. Ṣùgbọ́n nígẹ̀ ni wípé àwọn kan ti sọ di wípé àwa la mọ́ wé láwàní. Bí ọ̀rọ̀ tí àáfàá yẹn tí wọ́n sọ ń ṣe, àáfàá Zùmùrà yẹn, kọ́ ló wá ṣe dáadáa fún ẹ, sọ pé wọ́n gbìyànjú gan. Wọ́n ní àwọn wo sì la mọ̀ tán mọ́ wé láwàní? Àwa Zùmùrà ni? Rárá, gbogbo mùsùlùmí ní mọ́ wé láwàní. Àwọn tí wọ́n kàn mọ̀ mọ́ jù àjàjà àwọn stáì kan. Kí ló mọ̀ wé láwàní nígbà kan bí mo ṣe wáyé náà? Bẹ́ẹ̀ ni, mo mọ̀ wé láwàní nígbà kan. Ṣe rí ṣe rí àwọn kankan wà tá à ń sọ nípa ẹ̀sìn nìyẹn o. Èèyàn gbọ́dọ̀ lágbọ́yé àwọn nǹkan kọ̀ọ̀kan nípa ẹ̀sìn. Around 2009, 2010, yes, 2009, yes, ìgbà yẹn mò ń gbé lápẹtẹ ní Ayégún. 2009/2010, that is be 13, 14 years ago. Tí n bá wá ń jáde lọ, tí n bá dé fìlà báyìí, tí n bá dé fìlà báyìí, wọ́n ń pè bìkan láyégún. Tí bá ti dárì bí, màá wá rántí pé, "Ah, mi ò dé fìlà o. Fìlà tí mi ń dé yẹn ní ìsìn báyìí." Màá wá padà lọ mú fìlà mi lé. Ó jìnnà o, mò ń rinṣẹ́ bọ̀ látayégún yẹn náà ní o, nǹkan kádà o. Màá wá rinṣẹ́ padà pé, ah, ìyìn lè bọ́ta báyìí láì dé fìlà. So orí gbà kìí ṣe pé mo padà lọ mú torí wípé, ah, bí ṣe dé fìlà yìí o, mo dáràn o, ah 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 ah, kìí ṣe level yẹn o. Level wípé, ah, kò ní dáa kí n jáde báyìí láì dé fìlà lọ́dọ̀ tèmi nu. Mo rò pé ó ti yé. O lè rẹ́ lòmíì kó mọ̀mọ́ dé fìlà. Tó bá lọ sílùú òyìnbó, tó bá lọ UK, tó lọ US, tó rí, o lè ráwọn àfọ àwọn sì wọn èdè fìlà dáadáa, yóò sì wọ súùtù, yóò wọ gbogbo ẹ̀ ká dé fìlà. In tó common nílùú tiwọn nìyẹn, òun ní í ṣe. Ẹ bá wa share program tó tọ́lọ́, like, love and share. In tó common nílùú wọn, in tó jẹ́ pé ó gbajúmọ̀ nílùú wọn nìyẹn. Kò dẹ̀ fẹ́ kọ́láfà bí ìlú wọn ṣe rí. Ìlú téèyàn bá wà, báwọn èèyàn bá ṣe múra ń bẹ̀ náà ṣe fẹ́ kéèyàn máa múra léyìí tí ò bá takò ẹ̀sìn ní o. Ṣùgbọ́n dáa pọ̀ kéèyàn máa wí láwàní. Yes, gẹ́gẹ́ bí àáfàá ọ mùsùlùmí gan, ó dáa kó wí láwàní. Nínú ẹwà ẹ̀sìn ló wà, ẹwà Ìsìláàmù ló wà. Àṣejù ò sì gbọ́dọ̀ wà ń bẹ̀. Mo rò pé ó ti yé. So nínú àwọn àṣejù yẹn, òun wá ní àwọn bàbá wa Alágbe ní sọ yìí. Mo mọ tí mò ń sọ. Èmi gbé Ìbàdàn dáadáa, ọmọ Ìbàdàn sì ni mí ní confam. Àwọn tán ń wé láwàní nìbàdàn, ó rò pé mi fẹ́ dákọ ẹnì kankan. Àwọn tán ń wé láwàní nìbàdàn, àwọn kan gbà pé tó o bá wé láwàní o, bí ìgbà tó o mọ nǹkan tó ń ṣe ni. Yes, bí ìgbà tó o mọ nǹkan tó ń ṣe ni. Ẹ wá jẹ́ ká wá wò sí tí n bá wé láwàní, ṣé máa gbaládà bí mi ní gbaládà? Ṣé máa gbaládà bí mi ní gbaládà? Ẹ mo fẹ́ kẹ́ ẹ ó di ọ̀rọ̀ yìí o. Ṣé máa gbaládà àbí mi ò ní gbaládà? Nísìnyí báyìí, kò sí àdé ẹ̀sẹ̀ mọ́ hágì rẹ sànà bí ìwé láwàní àbí òwe láwàní. Àtèmi àti ẹ mo ti sọ́ǹsìn ànábì ìwé láwàní. Àwọn sàbẹ̀ rẹ̀ gan wé, àwọn tó wá lẹ́yìn wọn gan wọ́n wé, àwọn tó wá lẹ́yìn àwọn yẹn náà wọ́n wé láwàní. Ṣùgbọ́n àṣà ni tánàbí bá ń lẹ̀ tí wọ́n ń ṣe. Ànábì náà wá ń ṣe ní táwọn aráàlú ànábì ń ṣe ni ànábì náà wá múra bẹ́ẹ̀. Sọ wọn pé ń sìn báyìí, téèyàn bá sáà dòjíṣẹ́, yóò sáà ní bí sàṣe ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé Ọlọ́run gbé dìde. Èyí tí ó bá dá ń bẹ̀ náà ni ó fi ilẹ̀. Ó sáà ní bí ṣe ń jẹun. Àfi tọ́lọ́run bá ṣàlàyé pé báyìí ló ṣe gbọ́dọ̀ rí o, báyìí ló ṣe gbọ́dọ̀ rí o, ní ó máa fi kún, àtèyí tí ó bá dá ni ó yọ kúrò. Tó ti yé bá ànábì ti ń wé láwàní gan kó tó di wípé Ọlọ́run bá sọ ọ́ di kíni òjíṣẹ́. Gbogbo wa pátá, ọmọ ọdún mélòó lọ́lọ́run gbé ànábì dìde lójíṣẹ́ sallallahu alaihi wasallam?
Ṣebí 40 years ni. Sánà bí ó wà mọ́ wẹ̀wù gbogbo ìgbà ni kó tó di gbọ́dọ̀ jíṣẹ́. Ó ń wẹ̀wù náà, ó ń múra jáde náà. Ànábì tí ń wé láwàní gan before kó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam kó tó di òjíṣẹ́. Abubakar ń wé, Umaru ń wé, ẹ̀yìn Abúlábì ń wé, Abu Tọ́líbù ń wé, gbogbo wọn náà jọ ń wé, Abujali gan ń wé, ó ń lo láwàní. Ìmúra tiwọn ni. Ṣùgbọ́n sìn àwọn nǹkan kan wà tó ṣe wípé Ànábì sallallahu alaihi wasallam, ṣẹ́rí ọ̀rọ̀ tí ọba wa alágbé ní sọ ẹ̀, ṣẹ́rí àwọn àfá ẹ̀sìn ẹ̀, báwọn ṣe máa ń rí nǹkan kọ́ làwọn ṣe máa ń rí o. Àfá làwọn. In tó jẹ́ sọ̀rọ̀ ẹ pé ò bá wà lọ mọ́ wé kó mọ́ ṣùṣù ká kó mọ́ ṣe kinní kan o, kìí ṣe wípé bóyá ẹ̀sìn wa ni. In tí ó jẹ́ ń sọ bẹ́ẹ̀ pọ̀. Wọ́n lè ti ráwọn kan tó ṣe wípé wọ́n ti ń kọjá àlà lára ń di wọn. Ó kẹjẹ òfin lápẹẹrẹ, bàbá alágbèéní ní ìsìn báyìí tó máa fẹ́ jáde, wọn mọ wé láwàní, wọ́n ń ṣe fídíò wọn wé láwàní ṣe. Ẹlòmí lè mọ̀ pé ah, àwọn bàbá alágbèéní yìí, Ọlọ́run kó ṣàánú o, àwọn àfa àgbà táwa sì ń rínú o, ti wá di pé ń ṣe fídíò ní ìsìn báyìí, wọn wà wé láwàní mọ́. Ah, Facebook sì ní o, bàbá yìí ṣe báyìí tẹ́lẹ̀ nígbà tá a fi mọ̀ wọ́n o. Ṣe gbọ́rọ̀? Ṣe gbọ́rọ̀? Kápẹ́rú ọ̀rọ̀ làwọn bá wá gbọ́n wà ní wà ń bí. Kí ni yìí sọ̀rọ̀ yẹn? Mo lè wé, mo sì lè mọ̀ wé. Só ti yé bá? Só ti yé bá? Mo lè wé, mo sì lè mọ̀ wé. Ó lẹ́nìkan sọ yẹ́ tí ìrì láwà ní àwọn ará India rí, wọ́n tún ṣe ń wé tí wọ́n gan tún yàtọ̀. Ìlú kọ̀ọ̀kan báà náà ṣe bá káwọ agbádá káwọ nǹkan kan nísìnyí báyìí kí n wá fẹ́ sọ dẹ́sìn. So àwọn ó ti rí pé á kìíní ti fẹ́ mọ dàṣejù fáwọn èèyàn o, ní ó mú wọn sọ̀rọ̀ ọ̀rọ̀. Alhamdulillahi rabbil alamin, pẹ̀rù wọn sì ni wọ́n sọ in táwọn gangan ń ṣe ni. Bámọ̀ wò, bámọ̀ wò, jẹ́ fún lápẹẹrẹ kànábì sallallahu alaihi wasallam lórí sísìn nǹkan tó ṣe. Àwọn ìṣesí ànábì kan wà sallallahu alaihi wasallam tó ṣe wípé ìṣesí rẹ̀ lásán ni, kò ní ládánú. Ànábì máa ń sùn pẹ̀lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún. Tó bá sùn pẹ̀lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, kìí ṣe pé ó ní ládánú, ó sì tún lè ní. Mò ń bọ̀ wá sábàlá bíbẹ̀, even láwà ní gan, mò ń bọ̀ wá sábàlá bíbẹ̀ yẹn. Ṣùgbọ́n yìí nídìí kéèyàn clear rẹ̀ dáadáa. Mo rò bóyé ó nídìí kéèyàn clear rẹ̀ dáadáa. Àwọn ṣiṣẹ́ ànábì kan sì wà tó bá ṣe ẹ̀sìn ni. Ànábì ń fọwọ́ ọ̀tún jẹun, ó tún wá dìídì sọ wípé ẹ máa fọwọ́ ọ̀tún jẹun, àtàwọn irú nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ n fún wa lápẹẹrẹ pé ó wà nínú àwọn sọ̀hábà tó ṣe wípé gbogbo ohun tánàbì bá ti ṣe pátá nífẹ̀ẹ́ máa ń ṣe. Ta ló mú kọ sọ̀hábà ọ̀hún kí n fún lẹ́bùn? Gbogbo ohun tánàbì bá ti ṣe báyìí, àdìsí wá pé sàbẹ̀ eléyìí o, gbogbo ohun tánàbì sallallahu alaihi wasallam tó bá ṣe báyìí, òun ló fẹ́ máa ṣe. Gbogbo ohun tánàbì bá ṣe ni, gbogbo ohun tánàbì sallallahu alaihi wasallam, òun ló fẹ́ máa ṣe. Ẹ̀sẹ̀ rí tí a tàlímù tàlímù náà, òun náà ti ka ọ̀rọ̀ Abu Hanifa yẹn jáde. Ẹgẹ́ tí ń sẹ́ni kan sọ wípé even on that day he is in the class teaching his students book of own years. Àwọn èèyàn ti ń dákọ, àwọn ẹnìkan dákọ Ali, Abu Hurairah, Abdullahi ibn Abbas, Abubakri, Abubakar, Abdullahi ibn Umar. Ẹni yìí gbà, broda elder, broda Abu Mujahid, Abu kìnnà, Abu Mujahid ilé Ọlá Adékẹyẹ, Abu Mujahid Ọlá Adékẹyẹ. Ẹ send account number yín síbẹ̀ o, kí n fún yín lẹ́bùn tí mo fẹ́ fún yín, ó lè mọ́ pọ̀ o. Ah, fóònù tí, ok, ó yẹ kí n lè transfer bíbí náà. Abdullahi ibn Umar, ẹnìkan ti gbọ́ rẹ̀ di. Ẹ bá send account number yín, torí mo ti ṣàdéhùn pé a parí program o. Ohun tí n fi send ní tí mo fẹ́ fún yín lórí fóònù yìí náà ló wà. Òun làkáǹtì mi tí mo lè fi send ẹ̀ wá. Mo rò bóyé. So Abdullahi ibn Umar, ó fẹ́ mọ́ ṣe, ẹ lè send account number yín sí mi privately, 0903132 41 12. Ẹ sì gbọ́ tí mo fẹ́ fún yín o, ó tí mo fẹ́ fún yín ò ju ₦2,500 lọ. Tó ti yé wa, ojú kí ni lọ, ₦2,500. So Abdullahi ibn Umar, gbogbo tánàbí sallallahu alayhi wa sallam tó bá ṣe pátá ló fẹ́ mọ́ ṣe, àkọọ́lẹ̀ wà fún gbogbo ẹ̀ báyìí yóò fẹ́ ṣe. Ẹ̀ inshallah á ṣe bóyá tó bá dọ̀la àbọ̀túnla, á fún àwọn èèyàn ní nǹkan. Àwọn èèyàn kan pè wọlé náà níbi one question. Á fún àwọn èèyàn tó pọ̀ ní 2,000, á sì fún àwọn èèyàn 5,000. Bóyá ọ̀la àbọ̀túnla ṣá tí n bá ráyè. So mo lọ náà ni wípé Abdullahi ibn Umar ó fẹ́ mọ́ sí ogun tó ṣe Ọlọ́run bá ti ṣe sallallahu alaihi wasallam. Ẹ wá máa wò ó tí ẹ̀hẹ́ sẹ́ni tí bàbá Alágbé ní sọ yìí, ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ irú ẹ̀ kan tó ṣe wípé Abdullahi ibn Umar máa ń ṣe, ìyàwó Aisha wa sọ̀rọ̀ lórí rẹ̀ bí bàbá wa Alágbèrí náà ṣe ṣe kí ni o, wọ́n ti sọ̀rọ̀ yìí. Gbogbo tánàbí sallallahu alaihi wasallam bá ti ṣe pátá, òun ni Abdullahi ibn Umar òun ló máa ń ṣe. Ẹ máa wo nǹkan sìn o, ẹ máa wo nǹkan o. Tí Ànábì sallallahu alaihi wasallam tó bá máa ń fẹ́ gbé ọ̀tún sùn, èmi náà wá ń fẹ́ gbé ọ̀tún sùn. Gbọ́ mi o, ẹ máa gbọ́ o, kí ní tí mo fẹ́ sọ náà débi láwà ní o, àti gbogbo nǹkan tó ṣe wípé Ànábì ní ń ṣe, kò kí ń ṣe ẹ̀sìn. Mo rò póyé Ànábì sallallahu alaihi wasallam òun ní ń ṣe, kò kí ń ṣe kí ni o, kò kí ń ṣe ẹ̀sìn, but bánàbí ṣe máa ń ṣe ń ti ẹni ní ẹ̀dá tànàbí sallallahu alaihi wasallam, ṣùgbọ́n ládàá ò sopọ̀ mọ́ pé tó bá ń ṣe ládàá ni. Mo rò póyé ṣé wá ní tànàbí bá ṣe sallallahu alaihi wasallam, a lè pè ní súnà, ṣùgbọ́n ní tá a fi pè ní súnà ni wípé ìṣesí ànábì o, ìyẹn lọ́dọ̀ àwọn àfọ́ oníkíni o, àwọn àfọ́ oní hadith, ìyẹn náà dẹ̀ kẹnu. Tó bá wà lọ dá dúró bẹ́ẹ̀ pé súnà ni o, àwọn èèyàn mọ̀ bá wa gbọ́ yé sí wípé bóyá súnà ń gbà ládá tí ń bá ṣe, ìsìn ní jẹ́yà tí ń bá ṣe ni. Rárá o, láì fi sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí tó bá di èèyàn ń ṣàlàyé àwọn kan báyìí rárá. Ẹ wá mọ̀ wo nǹkan Ànábì sallallahu alaihi wasallam bí mo ṣe sọ, ó ń sùn pẹ̀lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún. Tó o bá sùn lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, o ò ní ládá tó gbà, ṣùgbọ́n o ní ah, mo fẹ́ máa sùn lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún pẹ̀lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi látara ìfẹ́ tí mo ní sóńsí Ọlọ́run sallallahu alaihi wasallam, pànà bí máa sùn pẹ̀lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún. Gbọ́miyé, ó gbà ládá lórí òun ṣe ń tànà bí ṣe ìfẹ́ tó o ní sànàbì. Ah, sọ̀rọ̀ yẹn yé sá. Ìyẹn ni wípé tẹ́lòmí ò bá ṣe nǹkan yẹn, òun ò ní jẹ́ lẹ́sẹ̀. Ẹ jẹ́ n sọ ìyàtọ̀ tí ń bẹ ń bẹ àti irùngbọ̀n ní ìsìn kó yé wa. Irùngbọ̀n ní ìsìn báyìí, Ànábì sallallahu alaihi wasallam sọ wípé kí mùsùlùmí ó fi irùngbọ̀n rẹ̀ lẹ̀. Tó bá ti gbà mọ́ wulẹ̀ bá mi argue, ní tèmi bìlífù ni mo sọ, kò ní wàhálà kankan, wọ́n lè mọ́ ti gbà bẹ́ẹ̀. So gbàtẹ́mi ti wá gbà ìpànà bíi ní ká fi irùngbọ̀n lẹ́hùn, èmi gbọ́ yé wípé téèyàn bá ń fárùngbọ̀n àbó ń ṣe ẹlẹ́ṣẹ̀ ni. Ìyẹn ò nídìí tá mọ̀ argue. Ìwọ lè mọ́ tí gbàgbọ́, èmi gbà lèmi ń sọ, èmi tí mo wá gbà, ìdájọ́ èmi tí mo gbà, òun náà ni mo fẹ́ fi ṣàlàyé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Kó mọ́ kásẹ̀ mọ́ sọ yìí nípa rárá o, kí ni kan èmi tí mo gbà náà lèmi ń sọ. Ànábì sallallahu alaihi wasallam sọ pé ká fi irun gbọ̀n wálẹ̀, ká mọ́ fà á. Nísìnyí báyìí, tí n bá wá fa irun gbọ̀n yìí, tí n bá fa irun gbọ̀n, a'udhu billahi minash shaitani rajim, tí n bá ń fa irun gbọ̀n báwọn, tí n bá fi irun gbọ̀n lẹ̀, mo fi irun gbọ̀n mi lẹ̀ báwọn, màá gba ládàá títẹ̀ láṣẹ Ọlọ́run ọba, màá gbà. Tí mo bá wá ń fárun gbọ̀n o, màá jẹ́ lẹ́sẹ̀. Ó yàtọ̀ sí ìntànà bí ò pàṣẹ pé ká ṣe, kò sí ládàá kankan lórí rẹ̀. Èmi wá ń ṣe pé ah, wọ́n sọ wípé ànábì tó bá fẹ́ yarun o, ọwọ́ ọ̀tún lánàbì tí mọ́ bẹ̀rẹ̀. Ah, ìfẹ́ tí mo ní sànàbì, gbogbo pànàbì ṣe ń ṣe náà ní ṣe mọ́ ṣe ń gbogbo ògbà. Ó gbà ládàá lórí ìfẹ́ ànábì tó fi ń ṣe. Ìyẹn ni wípé tẹ́lòmíì ò bá ṣe, òun ò ní jẹ́ lẹ́sẹ̀. Ìwọ nìkan ló dá ní báwọn. Ṣùgbọ́n ó yàtọ̀ sí ti irùngbọ̀n, àṣẹ lòun ń tiẹ̀ sin ní. Ò sọ̀rọ̀ mi dẹ̀ clear ṣá. Mi ò bóyá ọ̀rọ̀ tí mo ṣàlàyé yẹn bóyá ó yé. So láwàní tó bá ní ah, lànà bí máa wé láwàní, ó tún wá lọ wá bó lànà bí ṣe máa wé.
O kàn mọ́ wé lásán tó lọ wá pé, ah, mo fẹ́ mọ bóun ànábì ṣe mọ́ wé láwà ní tiẹ̀ gangan. Wọ́n ti gbogbo ẹ ti wà nù tíra, wọ́n ti ṣàlàyé rẹ̀. Kìkan ṣe òkàn ní wé anyhow o. Ah, mo fẹ́ mọ bóun ànábì ṣe mọ́ wé gangan. Ah, bóun ànábì ṣe mọ́ wé. Ah, mo fẹ́ mọ ṣe kíní ìfẹ́ tí mo ní sànàbí, mo fẹ́ mọ rí bí ànábì ni. Ó gbà ládá lórí ìfẹ́ hàn. Àwọn èèyàn sọ pé yé wọn bá bí mo ṣe lè ṣàlàyé ẹ̀ nìyẹn. Wàá gba ládá lórí kíni? Lórí ìfẹ́ hàn. Ṣùgbọ́n o wà ní sọ wípé súnà ni tó wá ń ṣeun. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ kan. Abdullahi ibn Umar tí brọ́dà wa tí wọ́n gbà ń sìn yẹn tán sọ, kán send account number wọn sí mi o, 09031324112, 09031324112. Òun ni àkáǹtì tí òun ni kán send account number wọn sí, 090. Ìbá send ẹ̀ sí wọn báyìí, but n tí mi send ẹ̀ sí wọn ń bẹ lórí bíbá yìí ìyẹn báǹkì tí mo báǹkì mi wà lórí bí. So Abdullahi ibn Umar, Anabi sallallahu alayhi wa sallam, Anabi lọ sí hajj tó yé bá bàtánàbí wà lọ sí hajj, bánàbí ṣe ń bọ̀, Ànàbí máa dúró síbì kan wọ́n ń pè ní Al-Abtah, wọn náà ń pè bí ibẹ̀. Ẹ máa wo nǹkan o, ó jọrú intan ṣàlàyé yìí gangan báyìí. Tẹ́rẹ́sìn ẹ̀sìn kan ṣe rárá o. Ah, bẹ́ẹ̀ mi ti fẹ́ mọ, ó ṣe mọ́ sọ pé bó ṣe fẹ́ ṣe nù, àyàfi tó bá ti ní so ládàá mọ́. Tó bá ti, èmi gan mo ṣe wà ìmọ́lẹ̀ kí n mọ wí láwà ní. Yes. Mo rò bóyé, mo láìkì kí n mọ ṣe kí ni o, mo láìkì kí n mọ wé láwàní. Mo rò bó ti yé, mo láìkì ẹ̀ gan. Ṣùgbọ́n tí mi bá wá wé, ìwọ tó ń wí ò gbọ́dọ̀ rí mi lẹ́nu tó ṣe pé, ah, wàláhì eléyìí sì pèrè láàfa, ó tún lóun kéwú Saudi o. Àbẹ́ ìwà rí nǹkan bí, kò sì wé láwàní. Ní táwọn babalágbé ni tí wọ́n ń gbìyànjú àti clear òun nìyẹn. Ẹ jọ̀ọ́, Abu Mujahid, my account number, okay, ẹni tí send account number wọn sí mi, ó ti dá. Ẹni ẹgbẹ́ ṣe ti message mi rí ní October 16 sí reply. Ah, ẹ má bínú o, ẹ gbọ́ o, ẹ má bínú o. So Abdullahi ibn Umar, òun náà tánàbí bá ti wá ń bọ̀, yóò wá dúró níbi ibẹ̀ yẹn. Abdullahi ibn Umar náà, tó náà bá ti wá lọ ṣe ájì, tó bá ti ń bọ̀, kò lè má dúró níbi tánàbí dúró sí. Mo kàn fẹ́ lo ẹni, mo fẹ́ lò yẹn lásán láti ṣàlàyé tí mo fẹ́ sọ yìí. Ó náà má dúró níbi tánàbí dúró sí, yóò dúró bẹ́ẹ̀. Kò sí ni, yóò dúró síbẹ̀. Ẹ máa wo nǹkan, ẹ máa wo ẹ̀sìn, ẹ máa wo bí Islam ti wá ṣe dáa o. Òun náà ṣe kí ni o, òun náà yóò dúró kí ni o, yóò dúró síbẹ̀. Ẹnìkan sọ wípé fídíò àwọn baba alágbe ni fídíò yìí ò àtàkì èèyàn. Òun lèmi ń sọ fún yín sórí táwọn tí àwọn àfẹ́sìn bá rí wípé àwọn èèyàn ti fẹ́ máa sọ tí èsà rẹ̀ ẹ̀sìn dẹ̀sìn, wọ́n máa ń le lórí rẹ̀ náà ni. Kò síbi kankan tó ti gbọ́nu fídíò wọn pé ẹ mọ̀ wè láwa ni, kò sí, kò sí ń bẹ̀, kò síbi kankan ń bẹ̀. Bọ́n ṣe wá lè gbé kalẹ̀, ó wá lè má bá wọ̀ lára mu o, ó lè ṣẹlẹ̀ báwọn, a máa rí bẹ́ẹ̀, wàláhì ó lè rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn náà mọ̀dí tí wọ́n fi ń sọ. Àbí nígbà tẹ́nìkan máa sọ pé tí wò bá wé láwàní wá lọ ń kírun, à ó nírun òsì wé láwàní, bọ́n ṣe sọ̀rọ̀ náà sì ń sọ, ọ̀rọ̀ pọ̀ téèyàn lè mú wá lórí yẹn. Iye sáà jí ń fi bẹ̀yẹn lẹ́bẹ̀ẹ́ kọ́ mò ń lọ. So Abdullahi ibn Umar náà tó nọ́mbà tí ń bọ̀ báwọn, ìmọ̀ dúró sáàyè yẹn. Àyè yẹn wà láàrin Mínà sí kíni o, sí tánàbí bá fẹ́ lọ ṣe tọ̀wáfùlì wàdà, gbé a ti parí o, à ń lọ sí Mọ́dínà. Nígbà tánàbí fẹ́ lọ sí ibẹ̀, àárín bí ibẹ̀ yẹn òun ló wà. Tó ti yé bá, àárín bí tó wà. Nígbà tẹ́ni sẹ́yìn, nígbà tẹ́ni tí sọ̀rọ̀ sọ wípé fídíò yẹn àtáàkì, bóò ni yóò ṣe mọ àtáàkì nǹkan tóun náà ń ṣe? Wọ́n lọ́pẹ́ náà ń lo láwà nínà. Wọn tá àbá ti gbọ́ nǹkan tó ń sọ yìí náà, ẹja fi rẹ̀ ńlẹ̀. Àlè mọ́ ìlú mọ́ ṣàlàyé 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 ṣàlàyé. So ẹ̀bẹ̀ wà gbàgbọ́ àwọn èèyàn mọ̀ ń send account number sí mi. Ẹnìkan mo ní ó send account number, kí láá dé?
So Abdullahi ibn Umaru ṣe pé ó ti wà lára tó sọ pé Ànábì ṣe nígbà tó lọ sí hajj, wípé ìgbà tí ń bọ̀ láti Mínà o, ó dúró ní ibi tó ń pè ní kíni, Al-Abtah, kó tó di wípé ó lọ ṣe tawaful wada. Ànábì wá padà síbẹ̀. Ibn Umar wa máa ń ṣe. Ìyàwó Aisha wa sọ pé ẹ máa gbọ́ o. Ìyàwó Aisha wa sọ wípé nuzulul Abtahi, tó bá ń bọ̀ láti ibi tó ti lọ láti Mínà,
Lókè tó.
Tó bá ń bọ̀ láti Mínà, kó o ló dúró sí Al-Abtah, bána bí náà ṣe ṣe tó sinmi ń bẹ̀ nígbà tó ń ṣe ájì rẹ̀. Ìyàwó Aisha sọ wípé laysa bisunna, kìí ṣe súnà. Mọ́ sọ di súnà, kìí ṣe kí ni o, laysa bisunna, kìí ṣe súnà. Innama nazalahu Rasulullahi sallallahu alayhi wa sallam li'annahu kana amsaha li khurujihi idha kharaja. Yóò yé yín dáadáa nísìn, yóò yé yín dáadáa nísìn, máa ṣe ṣàlàyé kọ́lọ́ máa ń sàfà mi lẹ́sàn lóore. Yóò yé dáadáa nísìn yóò wípé nísìn mọ̀ wo tí bára bí bá ń bọ̀, ẹni tó bá ṣe ájì tó náà bá ṣe ájì rí, yóò gẹ́tì tó mo fẹ́ sọ yìí. Tánàbí sallallahu alaihi wasallam, bàtánàbí ń kó ní Mínà tó fẹ́ lọ ṣe tawaful wada, ibi tánàbí ń gbà lọ yẹn náà, mo rò pé ibi tánàbí ń gbà lọ yẹn náà lànàbí ó gbà padà. Ànàbí ó wà dúró síbẹ̀, wọ́n gbé rákùnmí àtàwọn nǹkan gún wọn síbẹ̀ wípé ẹja sinmi. Tá a bá ní ká kó àwọn kinní yìí wọ ibi tá a ti fẹ́ inú Mẹ́kà tá a ti fẹ́ lọ ṣe tawaful wada, tá a bá ń padà bọ̀, kò ní rọrùn fún wa láti lè move. Ó ní ìyàwó Aisha fi sọ wípé ànábì dúró síbẹ̀, ó sinmi ń bẹ̀, wọ́n káwọn nǹkan ọ̀gùn wọn síbẹ̀. Ó sọ, ìyá Aisha sọ pé li annahu kana amsaha li khurujihi idha kharaja, yóò jẹ́ kí ìrọ̀rùn àti padà nábì kò ní sí wọ́lùkọlù, kò ní sí láti ẹ̀ǹpẹ́ ìsìn báwọn náà bá ń lọ sí Mínà, tó bá ń kó láti Mínà, tó bá ń lọ sí, tó fẹ́ lọ ṣe tàwáfù, tó fẹ́ lọ ṣe yóò tó wá pé ìfádọ̀ gan ni, tó sì fẹ́ padà sí Mínà, àwọn náà rí gbọ́dọ̀ bó ṣe máa ń mú tó ni. Àwọn náà ti rí kó wá jásìkò coronavirus, èèyàn wá lọ sí hajj. Ṣé tó bá fẹ́ kúrò ní Mínà náà tí ò sí ẹnì kankan, àwọn tó ṣe hajj ò pọ̀, kò lè sí yóò dọ̀pù, a jẹ́ pé mi ò nídìí kí n dúró sí àlẹ́ àbútọ̀ láti sọ pé mo fẹ́ sinmi. Ìyẹn ni pé kìí sára ẹ̀sìn. Ṣùgbọ́n tó bá jẹ́ pààrọ̀ ẹ̀sìn ni, ó dọ̀pù wá o, kò sódọ̀pù o, kò sí wọ́n, a gbọ́dọ̀ dúró ń bẹ̀. Ìyẹn ni Aisha ń sọ wípé mímọ́ dúró níbi ibẹ̀ yẹn tánà bí ń dúró sallallahu alayhi wa sallam o, kìí ṣe súnà. Káwọn kan mọ àtàkì ìyàwó Aisha wípé ah, láti ìgbà tá a ti máa dúró bẹ́ẹ̀, ìwọ ẹ̀sẹ̀ wá ń sọ ní ìsìn pé kìí ṣe súnà, radiyallahu ta'ala anha. Mo rò pé bẹ́ẹ̀ náà ni so orí láwà ní tánà bí ń wúlò yìí o, kìí ṣe súnà, torí pé bó ṣe bá wọn èèyàn rẹ̀ tí wọ́n ń ṣe ni. Mo rò pé tí mo wá ní ah, èmi mo fẹ́ mọ dúró bí ìfẹ́ ànábì, bánàbí ṣe ṣe èmi sáà sì fẹ́ mọ ṣe ń tèmi, bánàbí ṣe ṣe sáà mo fẹ́ mọ ṣe, yóò gba aládá lórí ìfẹ́ ànábì yẹn sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n wọn ò ní pè fáwọn èèyàn ní kíni o, ní súnà ìpè o gbọ́dọ̀ kọjá ń bí o. Ẹ bá wa share program yìí torí tọrọ, like, love and share, wípé ìwọ náà ò gbọ́dọ̀ wá kó wá sọ pé o fẹ́ kọjá ń bí o láì ṣe kíni, láì lo, láì ṣe wípé o wá o sinmi ń bẹ̀. Ní àbálágbé ni tán ń sọ nìyẹn. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ṣe kíni o, ọ̀rọ̀ yẹn dẹ̀ clear, kìí ṣe ọ̀rọ̀ ẹ bóyá ẹ wọ́n ń takò àwọn kan àbí wọ́n ń ṣe rárá, kò sọ̀rọ̀ àtakò ń bẹ̀. Wọ́n ní o wọ́n sọ pé ò lè wí láwàní mọ́, wí láwàní rẹ̀ tó bá sì fẹ́ kó tóbi tó mọ́ wé. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé mọ́ sọ pé mi tí ń wé ní ìsìn yìí o, èmi ò ṣẹ̀sìn bí wọ́n ṣe ń ṣe. Nítorí ṣàlàyé nìyẹn, ọ̀rọ̀ yẹn dẹ̀ clear. Àfi tá bá kàn fẹ́, àfi tá bá kàn mọ̀ọ́mọ̀ sọ pé a fẹ́ ń bára wa ní issue lò kù, àbí tẹ́ ẹ bá lè mú bí tán sọ wípé wíwí láwàní o, ò gbọ́dọ̀ wé, wọ́n sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó fẹ́ ro ládàpọ̀ mọ́, ìwọ ni wọ́n ń sọ fún wípé mọ́ ro ládàpọ̀ mọ́ kínní láti jẹ́ káyé rí tí báwọn Sheikh Labib Lágbàjì ọmọ wí láwàní sọ̀rọ̀ ẹnìkan tó takùn pé ká mọ̀ wí láwàní mọ́ rí ni, sọ̀rọ̀ ẹni tó sọ bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ náà. Àní bàbá wa lágbéni tán sọ̀rọ̀ yìí náà sàláwọn náà ń wé láwàní dáadáa. Àbí o ti rí wọn kó o mọ́ rí láwàní lórí wọn rí, àyàfi tán bá wà láàrin àwọn ọmọ akẹ́kọ̀ọ́ nìkan náà ni. Àfi bẹ́ẹ̀ ń ló lè rí wọn. So ẹ jọ̀ọ́, táwọn àáfàá tán bá sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ gbọ́n tó ń sọ yé. Ìbá ní kí n ṣàlàyé bọ́ mo kí n ṣe mọ́ ṣàlàyé ẹ àwọn òṣìṣẹ́ ànábì kan wà tó ṣe wípé ẹ kò ní kí wọ́n á mọ mẹ́rin mẹ́rin mẹ́rin. Mo rí pé kì í ṣe ń tá a ní ìdì nù, kì í ṣe nǹkan tá a ní ìdì. Bó ṣe jẹ́ pé Ibn Umar náà máa ń ṣe gbogbo nǹkan tó ṣe wípé Ànábì sallallahu alaihi wasallam tó máa ń ṣe, ṣùgbọ́n kò gbọ́dọ̀ pè ní súnà. Súnà wípé tó o bá ṣe o, ó gbà ládá, tó o bá ṣe o, ìwọ ló wà jìyà. Rárá, Ibn Umar ò ní pè bẹ́ẹ̀, ṣùgbọ́n yóò kàn pè súnà pé ìtànàbí wọn sì ṣe sí ànábì ni. Ìgbà tánàbí ò bá ti so ládá mọ́, tí ó sì sọ ẹ̀sìn mọ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀. So tó bá jẹ́ wípé wa náà kì í bá ṣe pa ti mú láwà níyẹn lẹ́sìn, tí ì bá ṣe pa bá ti mú bẹ́ẹ̀, kí lọ̀rọ̀ ìfẹ́ ká wa lára sí? Kí ló dé tí ó ká wa lára téèyàn bá sọ nísìnyí wípé à irùngbọ̀n rẹ̀ bí irùngbọ̀n ẹja? Ní tí òjò dùn mí ni pé torí mọ̀ pé lọ́dọ̀ tèmi o, ẹ̀sìn ló fi ń ṣeré yìí. Ṣùgbọ́n tóun ò bá rí bẹ́ẹ̀, òun kò tó rẹ́rìn gbà tó bá sọ ni. Ah, wáyé táwa náà wá ń ṣe bá ṣe ń ṣe. Mo rò póyé. Ah ah, torí tọ́lọ ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ọ̀rọ̀ tó clear ni. Tí èèyàn bá ṣe rí, tí èèyàn bá ṣe fẹ́ takò yẹn gan, yóò wò ta lèèyàn fẹ́ takò pé ǹjẹ́ ni yìí ò kí ń tó bá jẹ́ pé lòmíì ló bá sọ̀rọ̀ táwọn bàbá alágbé ní sọ yẹn ni, àmúléwo pé abẹ́ni yìí fẹ́ takò àwọn Zùmùrà ni, òun fẹ́ takò àwọn tí ń wí láwà, ṣùgbọ́n àwọn náà wọ́n ń wí láwà ni, gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn wọ́n ń wí láwà ni. Yes, ọmọ wí láwà ni. Èmi tí mo sọ fún ọ pé mo rí wọn lẹ́ẹ̀kan ta rí tí mo wí láwà ni, ìyìn sọnù ọgbà o, tí mo rí wọn ń ta ìgbà yẹn ti pẹ́, Alẹ́ Amin hospital nígbà tó fi wà lọ́nà òkè gádà kan báyìí, tí ìbá ti kọjá kéré lọ́nà apẹtẹ, kò tí ì sí láwọ̀ tán gbà lọ́bẹ̀. Àwọn tó bá wọn bí tí mò ń sọ, wọn ó sọ iye ọdún tó lè jẹ́ fún, ó ti pẹ́ gan, kì í sọdún 5. So in tó wà ń bẹ òun nìyẹn. Èèyàn lè máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe pé ànábì ṣe tí ò sọ ẹ̀sìn mọ́, ó gbalada lórí ìfẹ́ pé gbọ́ mi o, ó gbalada lórí ìfẹ́ pé ah, mò ń ṣe bánà, but ìwọ náà wà rí pé tí wọn náà bá jẹ́ pé ibi tó gbé sínú, o ò ní máa le lórí ẹni tí ò ṣe, o ò ní máa le lórí rẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà ń bá dàn ṣe confam lèmi sọ fún ọ yìí. Táwọn Sheikh Labibu tó bá wà tá bá jọ ṣe, wọ́n kíyàn dáadáa. Yes, wọ́n sì mọ̀ pé àwọn ìwé láwá ni wọ́n sọ pé ah, ẹ̀sìn, torí pé kìí ṣe báwọn ṣe rí nìyẹn. À ń sọ̀rọ̀ àwọn tó rí bẹ́ẹ̀. Á tí wò bá wá rí bẹ́ẹ̀, tí wò bá rí bẹ́ẹ̀, wọ́n ti sọ tiẹ̀ ní. Mo sọ pé àáfàá Zùmùrà tán bọ́ta, àáfàá yẹn wọ́n ṣe dáadáa gan. Táwọn kan sọ ni pé ah, ẹ̀ bá sì wà bá wa sọ tó yẹ pé àwọn èèyàn ò fi ní fojú kékeré kán mọ fi rí láwà ní o, ní táwọn fẹ́ sọ lásán nù. Ẹlòmíì sì rè, inú ń bí wípé ah, ní tí mo fi ń wá jáàmù, tí mo fi ń dàbí kíní lẹ́wà fẹ́ lọ fọ́, èyí tó gbé ẹlòmíì inú lásán nìyẹn. Ṣùgbọ́n tó nǹkan ni wípé ah, ànábì mọ́ sí làwa fi ń ṣe bọ́ àsọpá rẹ̀ ẹ̀sìn ni. Mo sọ fún yín náà, àní Ìbàdàn gbà kan ó dùn sí sáfúwájú, èmi mọ̀, mo bá wọ́n ti kó àwọn fìlà yẹn, wọ́n hàǹgì ẹ̀ sí kíní báyìí. Ọmọ kékeré kan wà lọ wájú báyìí, ò sì dé fìlà, kò dẹ̀ ságbàlagbà tó fẹ́ lé ọkọ mbẹ, wọ́n ó mú fìlà báyìí, wọ́n sì fi dí ọ lórí, torí kan gbà wípé kíni o. Bẹ́ẹ̀ náà ni tẹ̀sùbá ṣe rí tẹ́lẹ̀ ńgbà kan náà. Wọ́n hàǹgì tẹ̀sùbá sáwọn mọ́sálásí báyìí ni. Gbogbo yín tẹ́ bá ti débẹ̀, ẹ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ wà máa sọ síwájú yín kẹ́ tó bẹ̀rẹ̀. You know what I'm saying? Tó bá experience irú àwọn alágbéni tó mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, wọ́n ti rí ìkọjá àlà àwọn èèyàn. Afáàdé làwọn tí wọ́n ń kọ́ àwọn èèyàn lẹ́sìn. Wọ́n gbọ́dọ̀ tètè pa àwọn èèyàn sákìyèsí. Even tó àáfàá bá ń ṣe tó dẹ̀ mọ̀ pé kí èé ṣe súnà téèyàn máa gbaládá lórí ẹ̀, àáfàá gbọ́dọ̀ mọ ṣe kinní yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ́ pé yóò mọ fílẹ̀ tí ò ní ṣe, torí kíni o, káwọn ọmọ akẹ́kọ̀ọ́ rẹ̀ má bàa sì gbọ́yé pé ó dà pé súnà ní kí làáfàá wá fi ń ṣe o. Rárá, èyí tó bá jẹ́ súnà, kó ṣàlàyé fún wọn bó ṣe yẹ káàfà tó fẹ́ káwọn ẹlẹ́sìn ó ṣe nìyẹn. Wájẹ́ ń sọ̀dí tí ó fi le. Sheikh Adam rahimahullahu ta'ala, kọ́lọ̀ kó bá wa kẹ́ wọn. Mọ̀ wò, àbí ẹ̀ jẹ́ kí n lo Sheikh Adam tàbí Mudiru Markaz lápẹẹrẹ. Tó yẹ pé Sheikh Adam ní ìsìn báyìí, Wọ́n lóhùn tán fi ń ka Quran. Wọ́n gbọ́ o, wọ́n lóhùn tán fi ń ṣe, tán fi ń ka Quran tán mọ́. Àwọn èèyàn wá ń copy ohùn yẹn, wọ́n ń copy ohùn yẹn. So mọ̀ pé gbogbo wa pátá, so mọ̀ pé gbogbo wa pátá ló ṣe wípé, ah, nǹkan sọ pé help us console Sheikh Labib, his words is too harsh to Babalagbe. Sọ ṣe program lórí rẹ ni. Ah, èmi ò rí o, èmi ò rí o. Ẹ̀ẹ́n, ah, èmi ò mọ̀. Ah, ìrùpọ̀rọ̀ wọn lè Sheikh Labib ṣe tí mọ́ ṣe báwọn ẹgẹ́ tí ní sí báyìí. Ah, wọ́n ná orí TikTok náà ti ṣe, èmi ò lo TikTok yìí sí mọ́ tán ṣe ń bẹ̀. Èmi ò mọ̀ tán ṣe lórí TikTok. Ibo sáà ni mò ń lọ, òun náà ni wípé ẹ ó ṣe é ṣe rí, èèyàn lè ṣìyàn gbọ́yé, èèyàn kì í ṣe issue. Kéèyàn wá react lórí béèyàn ṣe ṣìyàn gbọ́yé yẹn náà. Tẹ́ntán sì gbọ́yé ni kó ṣàlàyé, kò di any issue. Jẹ́ mo lọ bí tí mo ń lọ. Kéèyàn wá máa fi ohun mọ̀rìkàsí, kéèyàn máa fi ka Kùránì kó máa fi ṣe. Ẹ rí wípé ní ìsìn báyìí kì í ṣe pé ó fẹ́ gba ládà kankan lórí rẹ̀. Nobody tí ó sọ wípé súnà ni àbí kì í ṣe súnà, torí wípé ẹni tí wọ́n ń kọ́pì ohun rẹ̀ o, kì í ṣe ẹni tó ṣe wípé ṣíṣe nǹkan tẹ́ni yẹn bá ṣe wà lè so mẹ́sìn. Ṣùgbọ́n títa nábì, èèyàn nídìí àti ṣàlàyé. Ẹlòmíì gan yóò lóun ṣe nǹkan tánàbí ń ṣe pé fi ànàbí lòun ṣe, yóò sì tún máa ṣe àṣejù. Àwọn bí àṣejù náà ni kò sùn ládàmọ̀, ìyẹn làwọn babalágbé ni wọ́n gbìyànjú àti sọ lórí rẹ̀. Tí n bá rí fídíò Sheikh Labib tẹ̀ ń sọ yẹn, tí n bá rí tó bá sọ ń bẹ̀, mo lè gbìyànjú kí n reach out sí wọn. Mo sì rò pé kì í ṣe pé ó nídìí náà. So èèyàn lè ṣi ẹni tó bá sọ̀rọ̀ gbọ́ yìí, kéèyàn náà react lórí ẹ̀ wrongly. Gbà tán bá fi jọ ṣàlàyé fúnra wọn, gbogbo rẹ̀ yóò yanjú. Ṣùgbọ́n tèmi mọ̀ níbi ẹ̀sìn tó yé mi dájú, òun lèmi ń sọ yìí. Mo rò pé ó yé. Ìyìndẹ̀rọ̀ káwọn Sheikh Labib náà gbọ́dọ̀ náà, mo ti sọ síwájú yẹn, ìṣẹ̀ bóyá ṣe sọ̀rọ̀ lórí ẹ̀rọ tí mo fi sọ, ìrò wípé ó lè jẹ́ bí àbálágbé ni wọ́n ṣe gbọ́rọ̀ yẹn kalẹ̀ yẹn, bóyá òun ni. Èmi sì ń sọ fún yín, ọ̀n tó bá ń ṣẹlẹ̀ níbi tọ́rọ̀ tí ń ṣẹlẹ̀, onímọ̀ dìtàmì bò lòun ṣe sọ̀rọ̀. Ó ní ìṣẹ̀lẹ̀ tó fẹ́ sọ láwàní dẹ́sìn tí wà nílé wọ́n lè mọ̀ náà, ó jẹ́ pọ́n ti ń sọ fún jẹ́jẹ́jẹ́, kò gbọ́ o, kò dáhùn, kò dáhùn, kò dáhùn o. Ah, ní tó ń lò ní ìsìn báyìí kì í sára ẹ̀sìn, kì í ṣe tó wà dé mọ́sálásí wa tó mọ̀ wùwà pé bó ni mọ́ mo ṣe kírun láì wé láwàní. Mo rò bó ti yé, mo rò bó ti yé. Ẹ lè send kíní fídíò yẹn sí mi, ẹni tó bá ní ẹ send ẹ̀ sí mi ṣá. Èmi ò lo TikTok, ẹ send kíní rẹ̀ sí mi. Tẹ́yìn bá tán bá send fídíò TikTok sí yàn, yóò gbé yàn lọ sí Chrome, yóò sì show rẹ̀. Ẹ send ẹ̀ sí mi. Allah subhanahu wa ta'ala yóò kún gbogbo wa ní, yóò kún gbogbo wa lọ́wọ́. Bó bá wí láwàní, kò sí ládá níbẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó ní kó mọ́ ṣe kíni o, kò sẹ́ni tó ní kó mọ́ wí láwàní. Ládá yìí ṣe ní tó ṣe wípé bóyá táwọn èèyàn wá fẹ́ sopọ̀ mọ́ nǹkan, yóò wá dákẹ́. Bí kéèyàn sọ nísìnyí pé, ah, ṣe rí obìnrin tó bá bojú tó ń ṣẹ́yà gbogbo ìgbà láyé tí bá ti ń dáná fọ́kọ rẹ̀ o, ládá tí ó mọ gbà 100 ni. Kò wá sí ládá yìí fóbìnrin kankan láyé àfẹ̀yí tó bá bojú. Á bí ó pé bolo ti rẹ́rìí rẹ̀ náà. Ṣé túmọ̀ rẹ̀ wá ni pé mo ní kóbìnrin ó má bojú mọ́? Pé àà yìí tó ń sọ yìí o, kò sí ládá lórí pé obìnrin tó bá bojú tó bá dáná fọ́kọ rẹ̀ nǹkan báyìí báyìí báyìí, kí wọ́n wá ní àà ọmọ ní kóbìnrin má bojú mọ́ o. Ṣe tí mo sọ ló ń sọ? Tí mo sọ kọ́. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa. Ẹ send fídíò yẹn sí mi. Ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Bọ́n tí mo máa fa Labib Lágbàjì sí o, Sheikh Labib Lágbàjì sí o, màá sá ìwọ̀n ìṣèyàn bá àjọ mọ́ ń sọ̀rọ̀, àtijọ́ sọ̀rọ̀ bí ẹ̀kan bí ẹ̀mí jájọ́ pàdé ní múra gan, wọ́n dẹ̀ ṣe dáadáa gan. Mo rò pé astaghfiruka wa atubu ilayk. Ìjọ́ ìmì kan pàdé wọn múra gan, wọn wí láwà ní. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.